So ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà lọ gbé Sharia law yín bọ́ta o. Ẹ̀yin tẹ́ jẹ́ Kírísítẹ́nì, á better kẹ́yìn náà lọ gbé Sharia law yín náà bọ́ta. Bẹ́ẹ̀ ni, because táwọn bá gbé sábà tẹ́ jẹ́ mùsùlùmí, tẹ́ jẹ́ original Yorùbá, ẹ tuntun gbowó lọ́wọ́ àwọn Fúlàní torí pọ́n fẹ́ gbé Sharia law bọ́ta. Ara kan tó ń sọ rèé o, Yorùbá ń para wọn nítorí owó, Yorùbá ń para wọn nítorí pé wọ́n fẹ́ gbé Sharia law. Kí ẹ̀yin bàbá mi, mo kí ẹ̀yin ìyá mi, mo dẹ̀ kí wọ́n pé a kú ọdún, a kú pọ̀pọ̀ ṣìnṣìn, pọ̀pọ̀ ṣìnṣìn. Ẹ o ṣẹ́ni tó kù tó ń táwọn lọ́kọ̀ yẹn àbáwá ní ayọ̀ àti àlàáfíà. Ẹ wo, mo fẹ́ play audio kan fún wa, mo fẹ́ kẹ́ ẹ gbọ́. Ṣẹ́ni máa fi fọ́tò nǹkan tó fẹ́ ṣe yẹn, Sharia law yẹn, invitation card yẹn, ì máa fi sẹ́gbẹ̀ẹ́ kan fún yín, kẹ́ wá zoom ẹ̀ dáadáa, kẹ́ wá wo nǹkan tó wà ń bẹ̀. Ṣe ràn nígbà tá à ń sọ̀rọ̀ yìí pé ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde, pé àwọn Fúlàní yóò mú ní kékeré fún wa dáhùn. Ṣe fẹ́ gbọ́ pé Sharia law ní ìsìn wọn tuntun gbé dọ́yọ̀ọ́? Ẹ má jẹ́ fi gbogbo ẹnu mi sọ, ẹ jẹ́ kí wọ́n play àwọn audio tí àwọn ènìyàn sọ lé lórí. Ẹ jẹ́ n play fún wa.
A kú dédé àsìkò yìí o, gbogbo àwọn ọmọládé. Ó ń rúgbó bọ̀ o, ó ti balẹ̀ kùdẹ̀ báyìí o.
Ṣé ń gbọ́?
Ó ti balẹ̀ sílùú Ọ̀yọ́ báyìí. Sharia law court, ó ti balẹ̀ sílùú
Ẹ máa rò bóyá eré ni.
Wọ́n fẹ́ fi inaugurate ẹ̀, òun ni mo gbé wọlé. Sharia law court, ó ti balẹ̀ kùdẹ̀ sílùú Ọ̀yọ́. Ó ń rúgbó bọ̀, ó ti dé tán.
Àbí o.
Á gé apá ọmọ ẹlòmíì lójú ìyá ẹ̀, á káwọ́ mọ́rí. Ọ̀rẹ́ ẹ̀ pé wọn ò tí ì mọ̀ lọ́rùn eré náà pé ẹni ẹ báyàwó àsùnpá sùn, àsùnpá náà fẹ́ báyàwó yín sùn. Ẹ káwọ́ gbéra ká máa wòran. À á pariwo Yorùbá nation. Ẹ rò pé rọ́ ni. The only way, the hard way. The only solution tá a ní òun náà nìyẹn. Now, ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ o. Nísìn wọ́n gbé Sharia court wá sí ìlú Ọ̀yọ́ láti wá máa fi gé àwọn ọmọ Yorùbá lápá àti kán máa fi gé wọn lẹ́sẹ̀. Ìtàn bá máa bẹ́ orí ẹ̀, kan bẹ́ orí ẹ̀. Tó bá dẹ̀ ti mú, tó ti fìdí múlẹ̀ lọ́yọ̀ọ́, kò sí ilẹ̀ Yorùbá tí ò ní dé o. Ah, ó ń bọ̀, ó ń bọ̀. Wọn láwọn là á dẹ́ẹ̀dì.
Ẹ má bínú pé mo pọ̀ ṣe rí pé Sharia law wọn yìí, ọ̀nà ẹ̀sìn òun náà fẹ́ gbé gbà. Ẹ wo ibẹ̀ yẹn kọ́ là ń lọ, ẹ jẹ́ kí n fi ibẹ̀ yẹn lẹ̀ because mo mọ̀ pé lẹ́yìn lára àyè France wa, ẹ̀yin Muslim wa, but I'm not talking about you, I'm talking about all those àwọn Fúlàní yìí, àwọn Fúlàní yìí, Sharia law ní ilẹ̀ Ọ̀yọ́, ní ilẹ̀ Yorùbá. Gbogbo wo dẹ̀ ní sọ̀rọ̀ àwò pé ẹ kì í ṣe nǹkan tọ̀tọ̀ nìkan tó fẹ́ ṣe. Ṣé ẹ̀rí tọkọ Sharia law ṣe báyìí náà máa ti ń wò bẹ́yẹn? Ẹ ti tọkọ Sharia law sọ́ndà kìíní invitation card wọn, ibì kan ló máa gbà wọlé. Ẹ wò gẹ́gẹ́ bẹ́ẹ̀ ni ṣe sọ pé wò ó máa gé ọmọ ẹlòmíì lọ́wọ́ ṣojú ẹ̀ báyìí, kò ní lè sọ̀rọ̀, Sharia law rẹ̀. Ẹ wò ṣe rí, the only solution fún wa tó better fún wa náà ni pé kára ṣe kí ni, kálukú rárá máa lọ́ ń lọ ẹ̀ tí wọ́n máa ṣe Sharia law wọn kọ́ lọ́ máa ṣe ibi tó wù ú. Ṣe mọ̀ pé ńgbà kan wọ́n sọ ńgbà náà pé ẹni tí ò bá ti da ẹ̀sìn kinní kan kinní kan tí àwọn Fúlàní yẹn sọ, ẹni tí ò bá ti ṣe kinní kan, wọ́n máa ṣe kinní kan, wọ́n máa gé lórí ni, wọ́n máa gé lẹ́sẹ̀ ni, wọ́n máa ṣe kinní kinní, ó yẹ kó pa á ni. Ṣe mọ̀ pé wọ́n ti ń gbé bọ̀? Ṣé wọ́n tẹ̀ ti ń gbé bọ̀ ni? Wọ́n ti gbé dé Ọ̀yọ́. Kí lẹ̀ ń sọ yẹn lú Ọ̀yọ́? Congratulations o. Tọmọ yín sọ̀rọ̀ lásán, wàhálà ni. Kó sọ̀rọ̀ sí Ìsìlámù lásán, wàhálà ni. Wọ́n máa kàn máa gé wọn lọ́wọ́ lọ ni, gé wọn lórí lọ ni. Ẹ máa wò ṣe rí gbogbo àwa àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tí kálukú kan wò tí wọ́n sọ̀rọ̀ pẹ̀lú oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ wò á tó kan everybody wọn ṣe bí kan lọ́ọ́ ṣe ń gbà kan tó ń ju òkúta bọ ọmọ yẹn tí ò sẹ́ni kankan tó sọ̀rọ̀, ìjọba kò sọ kankan lé lórí. Oríṣiríṣi bẹ́ẹ̀ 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 tó sọ̀rọ̀ wọn tó ń ṣẹlẹ̀, wọ́n sọ kankan lé lórí náà. Wọ́n ti wá mú wá sí tòsí sẹ́ ṣe sọ pé ẹ̀ẹ́dì gbọ́ ni àwọn wá sọ fún yín pé yes, àwọn làwọn ní Nàìjíríà, àwọn máa ṣe kí ni, àwọn máa make sure pé àwọn gbé Sharia law yẹn wá sọ́dọ̀ yín bí kò dẹ̀ sí nǹkan tẹ́ máa ṣe sí. Tẹ́ bá rúfin, wọ́n máa gé orí yín dànù ni.
Ẹ tí gbọ́, ẹ máa gbọ́ lọ. Ṣèbẹ́yìn náà ti ń rí káàdì, ẹ ti ń rí káàdì wọn. Ẹ jẹ́ kájọ máa wò kó tó má dùn nípa àwọn ọmọ Nàìjíríà, àwọn ọmọ Yorùbá kì í sọ̀rọ̀, àṣà máa wò ní pé ẹ jẹ́ àwò àtòdé. Tó bá wá ṣẹlẹ̀ tó yá wá pariwo, ah, ti gẹ́ ọmọ yín lórí o, wọ́n ti gẹ́ ọmọ yín lẹ́sẹ̀ o. Ẹ kí ló sọ? Ó kàn sọ pé kinní kan lásán ni o, ó kàn sọ pé kinní kan lásán ni o. Ẹ jẹ́ máa jọ máa bá wò.
Láyé àtijọ́, èyí tó yẹ ká mójútó àti gbogbo ara àárín yẹn ṣe báyìí o. Ọlọ́run ṣàánú fún wa o.
Ẹ bá wa sọ fún wọn o.
Ó ti balẹ̀ kùdẹ̀ sílùú Ọ̀yọ́ báyìí pé kulé kó gbọ́ kó sọ fún toko o. Káàdì kó gbọ́ kó rò fún òbẹ̀. Sharia law court. Ó ti balẹ̀ kùdẹ̀ sílùú
Ṣé ń gbọ́? Sharia law court ó ti balẹ̀ sí ìlú Ọ̀yọ́. Ọ̀rọ̀ ń bọ̀, ọ̀rọ̀ bọ̀, eégún aláré. Ṣebí you talk am say ká lọ jókòó, ká lọ gbẹ́nu sọ̀hún, ká lọ múdìí wá, ká lọ mórí wá, àbí? Now ó ti dé ìlú Ọ̀yọ́. Tó bá dẹ̀ ti lè dé ìlú Ọ̀yọ́, ó ti di everywhere ní ilẹ̀ Yorùbá. Ẹ máa múra sílẹ̀ o, torí ẹ̀yin tẹ́ bá bú síláàmù lásán nílùú Ọ̀yọ́ ní Nàìjíríà, máa gé orí yín ni. Tẹ́ bá sọ̀rọ̀ lásán, wọ́n máa gé ẹnu yín ni. Ìyẹn tiẹ̀ tó wá kọ́ ni kókó báyìí. Kókó nìsín ni pé ṣe mọ̀ pé ẹ gbogbo ẹ̀yin tẹ́ lọ́mọ ọdún 8, ọmọ ọdún 6, ọmọ ẹ láti sọ pé láti ọdún 6 sọdún 8, sọmọ ọdún 9 mọ́ sọmọ ọdún 10, ṣe rí àwọn bàbá 50, bàbá 40, àwọn ló máa bá yín ṣe kí ni, àwọn ló máa bá yín máa fẹ́ ọmọ yín. Ṣe mọ̀ pé nílẹ̀ ní Nàìjíríà, ọ̀hún lè gbà láéláé pé kí ọmọ kékeré, ọmọ 10 years, kó lọ máa fẹ́ bàbá 40 years, àbí? Ṣe rí nínú Sharia law wọn, ó máa wà ń bẹ̀ tó jẹ́ pé ọmọ 10 years á máa fẹ́ bàbá 40, ẹ̀ sì ní lè sọ nǹkan kan. Ọmọ 9 years á máa fẹ́ bàbá 50, ẹ̀ sì ní lè sọ nǹkan kan. Á máa mú kí ní ẹ̀gbàngbà, á máa fi ran ọmọ ọlọ́mọ lábẹ́. Ẹ̀já fi yẹn lẹ̀. Ọ̀rọ̀ wá sí yé yín. Ẹ wò á tó yé yín, ó tẹ̀ sí yé yín gan, ojú yín á tó bó, ojú yín á tó la. Ẹ máa wò ó. Ṣèbí yẹn sọ pé yẹn àwọn kinní kan ní kinní kan ìjà kankan kálukú ṣàǹsọ̀ tóun. Ẹ má worry, ọ̀run yàbọ̀ ni, kò ń ṣẹgbẹ́ ẹnìkan, gbogbo wa ló máa jọ ọkàn lẹ́yọ kọ̀ọ̀kan. Ṣe báwọn sọ pé ẹ jẹ́ ká máa lọ ni, ẹ jẹ́ ká máa lọ ni, ẹni rọ́ ni, ẹni gbá ni. Ṣe nígbà tó bá gbèsè rẹ láyé tán, ó máa kan ọba, ó máa kan ìjòyè, bẹ́ẹ̀ ni ó máa kan onílé, ó máa kan àlejò. Ẹ jẹ́ àjọ máa wò bọ̀. Tí kò bá tí ì dojú ẹ̀, ẹ̀yin ọmọ Yorùbá ò kò sọ̀rọ̀ náà, ó ti wá dójú ẹ̀ nísìn. Àwa mọ̀ bóyá ẹ máa wá sọ̀rọ̀ abẹ́ṣe máa ṣe lọ bẹ́ẹ̀ náà, tó máa gé ọmọ yín lórí ìṣojú yín, tí wọ́n bá ọmọ yín, ọmọ ọdún 10 yín sùn níṣojú yín, tí ó tẹ̀tẹ̀ tẹ̀ gbé lọ sí kóòtù, tí wọ́n tún wì ní yín. Ẹ máa bá bọ̀, àwọn ibi tẹ́ máa bá dé.
Invitation card ẹ̀ lẹ́ ń wò yìí o. So the only solution tá a ní sọ̀rọ̀ Nàìjíríà, Yorùbá nation.
Àbí o? Àbí o? À ń sọ o.
Yorùbá nation ló lè kó wa yọ lọ́wọ́.
Bẹ́ẹ̀ ni.
Àwọn Fúlàní wọ́n máa gba gbogbo ilẹ̀ yìí tán.
Data wọ́n lè dẹ̀ níjọ́ fún wọn ṣe.
Ohun tó bá fi mú Sharia law yìí tó dúró pam nílẹ̀ Yorùbá, in the next 30 years, ẹ jẹ́ ká máa wo nǹkan tó máa ṣẹlẹ̀.
Ah, Nàìjíríà ti di Muslim country.
Bó ṣe rí gan nìyẹn. Kọ́níkálùkù lọ múra sílẹ̀. Ibi tó bá ká oníkálukú mọ́, ọlọ́ba fún láǹfààní láti jà fitafita, ó lè mórí bọ́.
Àbí?
Láì jẹ́ bẹ́ẹ̀, ẹni eré lọ nìyẹn o. Tó kéré o, ó ti balẹ̀ kù dẹ̀ sílùú Ọ̀yọ́.
Bẹ́ẹ̀ ni, Sharia law.
Oòduà nation.
Ẹ máa gbọ́ lọ.
Ọwọ́ wa ló wà o. Díẹ̀díẹ̀ ni o. Tó bá ti múlẹ̀ ń bẹ̀ yẹn, káàkiri ilẹ̀ Yorùbá ni o.
Ó ti parí. Of course.
Bí eré bí eré bá ti gbà lọrin mọ́ wọn lọ́wọ́ nìyẹn o. Ẹ mọ́ jẹ́ ká wòran, Ọlọ́run á ràn wá lọ́wọ́.
Wọ́n ní Fúlàní ló ní Ìlọrin. Òun kílẹ̀ lọ fún wa ni.
Wọlé. Mo wo fídíò kan tí màánù kan sọ̀rọ̀ lára àwọn bíi Muslim imam tó wà ní Ọ̀yọ́ yẹn, tó ń sọ̀rọ̀ wípé ẹ kì í ṣe Sharia court làwọn fẹ́ ṣe, Sharia kìíní kan kìíní kan, in which mo mọ̀ wípé irọ́ ni. Tí àwọn people yẹn tó bá ti ibi tó bá ń lọ, wọ́n mọ ibi tó ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Kọ́nàkọ́nà lọ́ máa gbà wọlé.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n á sọ lórí ndí, wọ́n á sọ mọ́ àwọn èèyàn lọ́wọ́.
Á yí mọ́ wọn lọ́wọ́.
Wọ́n á sọ lórí mọ́ àwọn èèyàn lọ́wọ́. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá establish under the platform of nǹkan tó ń sọ yẹn. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá establish tó ń pè ní Sharia court yẹn gangan. Already, ibi tó ń lọ nìyẹn.
Ẹ má bínú pé mò ń pọ̀ ọ̀sẹ̀ ṣe pé fídíò kan jáde ńgbà yẹn tí àwọn people yìí ń kó ara wọn jọ, tó ń sọ pé yẹn àwọn fẹ́ dá kóòtù tiwọn sílẹ̀.
Mo ti ẹ̀rù bóyá wọ́n ń ṣeré ni. Ìgbé kan jẹ́ káwọn dá kóòtù tiwọn sílẹ̀. That is to say, ìwọ tó bá ti bú Muslim, kóòtù wọn yẹn lọ́wọ́ máa gbé ẹ lọ under Nigeria government. Kóòtù tiwọn yẹn lọ́wọ́ máa gbé ẹ lọ. Ẹ mọ bí irú wọn ṣe mú ta lọ́lọ́ ń gbà yẹn. Tó bá jẹ́ pé wọ́n ti dá kóòtù tiwọn sílẹ̀ gbà náà mẹ́ ẹ̀hẹ́, kóòtù wọn yẹn lọ́ máa mú ta lọ náà lọ náà. Nísìnyìí, tó bá wá dá Sharia law wọn yìí, Sharia court wọn àbí Sharia kìíní kan gbádàgbàdà lọ́n ṣe, tó bá wá dá á lẹ́tọ̀ sórí wọ́n tó bá ń bú Muslim, bí irú nǹkan tó ṣẹlẹ̀ títa lọ lọ́hùn gbà náà, sórí irú nǹkan tó bá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, Sharia law wọn, kóòtù wọn, ibẹ̀ náà máa gbé ẹ lọ. Wọn ò ní ní ẹjọ́ kankan láti sọ pé kán bí orí ẹ̀ dànù. Àdẹ̀ ń wò wọ́n máa tún wá máa fi style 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 ṣe láti fi máa pa ọmọ Yorùbá lọ díẹ̀díẹ̀, tó yẹ pé wọ́n mọ̀ pé àwọn ọmọ Yorùbá normal normal nílẹ̀ Yorùbá, àjọgbá tira wa ní. Christian ò gba ti Muslim, Muslim ò gba ti Christian. Ẹjá sòtọ̀rọ̀ fúnra wa, àwọn tí babaláwo gbára wọn. So kálukú sọ̀rọ̀ sí religion ara wọn anyhow, àbí kálukú gbá tara wọn, àbí àwọn máa mú opportunity yẹn, wọ́n máa ṣe kí ni, àwọn máa kó yín lọ sínú Sharia court wọn àbí Sharia law wọn pé ẹ eléyìí sọ̀rọ̀ sí Muslim, ó yá, ẹ̀bẹ̀ lórí fine. Eléyìí sàfà yìí, àmì nǹkan wá sọ pé yẹn oníṣẹ̀ṣe yìí o, ó bú Muhammadu, wọ́n ṣe kí ni, wọ́n á gé e lọ́wọ́. Christian yìí o, ó bú lágbájá o. Ṣẹlẹ̀ bóyá mo ṣeré ni? This is not Sharia law. Ẹni tí tó bá ti pàtẹ́ mọ́ ẹ̀sìn wọn, wọ́n máa ṣe kí ni, wọ́n máa gé wọn lọ ni. Wọ́n máa mọ opportunity àti máa ṣe kí ni, àti máa pa gbogbo ọmọ Yorùbá lẹ́yọ̀ kọ̀ọ̀kan, because àwọn kò ń ṣe Yorùbá tẹ́lẹ̀ already náà, àwọn tó ti mix mọ́ Yorùbá ni wọ́n. Ṣèbẹ́yìn náà ti rí báyìí gègége gègége, wàhálà tí ń bọ̀. Á sọ pé kí lẹ̀ ń sọ, ẹ má dẹ́rù bà àwọn èèyàn. Ṣáà ń dẹ́rù bà àwọn èèyàn, àbẹ́yìn kò tí máa dẹ́rù bà ara yín, àbẹ́yìn náà rí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀. Ṣe máa lẹ́rìí íńtánẹ́ẹ̀tì àbí íńtánẹ́ẹ̀tì tẹ́yìn ní tìyín kẹ́ fi máa búyàn nìkan lẹ́rí? Íńtánẹ́ẹ̀tì tẹ́ fi máa búyàn òun nìkan lẹ́ní. Ẹ ní íńtánẹ́ẹ̀tì yẹ pé nǹkan tán bá sọ tó yẹ pé ó máa ń padà wá ń ṣẹlẹ̀. Ẹ ní íńtánẹ́ẹ̀tì yẹn. Ẹ wò ó, á tó bó lójú everybody. Bẹ́ẹ̀ ni, á tó ṣe kí ni, á tó bó lójú everybody. Ṣebí àwọn mùsùlùmí náà, àbí kí n sọ pé kí n má dárúkọ àwọn mùsùlùmí tó rán máa wá, wọ́n máa sọ pé ẹ kíní kan kíní kan. Ṣe mọ̀ yín pé, ẹ jẹ́ kí n lò báyìí pé, ṣe mọ̀ yín pé àwọn Fúlàní wọ́n ti darapọ̀ mọ́ Yorùbá? Tá a bá máa pè wọ́n, mùsùlùmí la máa pè wọ́n, because under mùsùlùmí náà ṣe kí ni náà sá sí. Under mùsùlùmí ní àwọn Fúlàní sá sí. Bẹ́ẹ̀ ni. Now, so tá a bá máa pè wọ́n ní mùsùlùmí, ṣe mọ̀ pé àṣìsọ under wọn lọ sá sí. Àwọn náà dẹ̀ máa ń bú àwọn oníṣẹ̀ṣe dáadáa, wọ́n máa ń bú ṣọ́ọ̀ṣì, wọ́n máa ń bú gbogbo ẹ̀. Ẹjọ́, ṣé ṣọ́ọ̀ṣì ti gbé Sharia law? Àwọn náà ti gbé Sharia law wọn, ti bọ́ tiwọn náà bọ́ta, because ó yẹ kí àwọn ṣọ́ọ̀ṣì náà lọ gbé Sharia law wọn bọ́ta o. Ó yẹ kí àwọn babaláwo náà, àwọn oníṣẹ̀ṣe, káwọn náà lọ gbé Sharia law tiwọn náà bọ́ta, kí gbogbo, kí everybody, kí three that three religion, kí wọ́n gbé Sharia law gbogbo wọn, kí kálukú gbé Sharia law wọn bọ́ta, because I think that one, ìyẹn ló máa jẹ́ nǹkan tó máa better. Yes, because o ò lè sọ̀rọ̀ sí ẹ̀sìn ẹlẹ́sìn kó wá sọ tí wọ́n padà, kó wá sọ pé kó lọ gbé lọ fún sí Sharia law yín. Kò possible. Tí wọ́n náà bá sọ̀rọ̀ sí oníṣẹ̀ṣe, káwọn oníṣẹ̀ṣe náà gbé ẹ lọ sí Sharia law wọn. Yes, bó tó bá jẹ́ pé ibi tó fẹ́ bá dé nìyẹn, kí oníṣẹ̀ṣe náà, káwọn náà lọ ṣe Sharia law wọn, pẹ́ni tó bá ti sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe o, àwọn náà máa gbé lọ sí Sharia law wọn. Kí àwọn Kírísítẹ́nì náà gbé Sharia law tiwọn náà bọ́ta, ipò níbọ̀dì tó bá ti sọ̀rọ̀ sí Jésù àbí tó ti sọ̀rọ̀ sí Kírísítẹ́nì, kó ṣe kí ni, káwọn náà lọ gbé Sharia law wọn, kó lọ gbé wọn, because you cannot just say only you want to do the Sharia law and to be using it to tẹ́ máa fi máa mú àwọn yòókù, tẹ́ fi máa ṣẹ̀rù bà wọ́n. Wọn wà nílé sọ̀rọ̀ ìyá àjẹ́ wa máa sọ̀rọ̀ sẹ́sì àwọn méjèèjì. Kò possible now. Ṣàrẹ́gbàrà nǹkan tá a fẹ́ sọ pé wọ́n fẹ́ Islamic Nigeria nìyẹn, sọ pé rọ́ ni, kò possible, kò ṣe bá wọ́n àjọ máa gbérò òfin yẹn jáde tí Nigeria government ò ní rí kankan ṣe sí. So ẹ̀yin oníṣẹ̀ṣe, ẹ̀yin náà lọ gbé Sharia law yín bọ́ta o. Ẹ̀yin tẹ́ jẹ́ Kírísítẹ́nì, á better kẹ́yìn náà lọ gbé Sharia law yín náà bọ́ta. Bẹ́ẹ̀ ni, because táwọn bá gbé Sharia law tí wọ́n bọ́ta, máa pa ẹ̀yin tẹ́ jẹ́ Kírísítẹ́nì àti oníṣẹ̀ṣe lọ nìyẹn. Tọ̀rọ̀ mo sọ fún yín yẹn. Ní kálukú náà lọ gbé Sharia law tí wọ́n bọ́ta, àbí Sharia court dẹ̀ ni wọ́n dẹ́rẹ́bà ń tẹ́ bá wùn kẹ́ pé.
Tẹ bá ti rí àwọn Fúlàní tó sá sí abẹ́ mùsùlùmí yẹn, tí wọ́n bá ti ń bú Kírísítẹ́nì, káwọn Kírísítẹ́nì náà ṣe, káwọn náà lọ máa gbé wọn. Tó bá jẹ́ wọ́n ṣe fẹ́ nìyẹn. Ẹ̀yin Kírísítẹ́nì, ẹ̀yin náà lọ dìde, ẹ dìde, kẹ́yìn náà gbé Sharia law yín bọ́ta. I don't care whatever people saying. Yes, since they can build their own Sharia law under Nigeria government, and Nigeria government is not doing anything about it, so let the Christian and oníṣẹ̀ṣe do their own too as well. Káwọn náà gbé tiwọn náà bọ́ta. Tí mùsùlùmí àwọn Fúlàní yẹn tó wọ́n bá ti sọ̀rọ̀ sí Kírísítẹ́nì, káwọn Kírísítẹ́nì káwọn náà lọ fi Sharia law wọn kọ́ lọ fi gbé wọn. Yes, tí mùsùlùmí, àwọn mùsùlùmí Fúlàní yẹn, ẹ jẹ́ kí n máa lò bẹ́ẹ̀ tó àwọn tó dáwọ̀ náà láwọn mùsùlùmí dáadáa, mo ní wọn lẹ́gbọ̀n dáadáa, ẹ̀hẹ́n. So àwọn mùsùlùmí Fúlàní yẹn tí wọ́n sá sí under Fúlàní yẹn, tí wọ́n bá ti lè bú àwọn oníṣẹ̀ṣe, kí àwọn oníṣẹ̀ṣe náà lọ fi Sharia law wọn kọ́ lọ fi gbé wọn. Ṣọ́rọ̀ mi yé wa? Ẹ̀hẹ́n, ẹ o. So nǹkan tó máa ṣẹlẹ̀ gan nìyẹn. Kí mùsùlùmí náà ní sàmì, kí Kírísítẹ́nì náà ní Sharia law tiwọn, àbí Sharia law, àbí Sharia court ni, whatever. Káwọn oníṣẹ̀ṣe náà ní tiwọn. Ẹni pé mò ń tẹnu mọ́, because tí ò bá ṣe bẹ́ẹ̀, ara wọn ò ní balẹ̀. Gbogbo gànàgànàgànà tó ń ṣe yẹn, ẹ̀ẹ́dí para wọn máa balẹ̀ tó bá rí pé Kírísítẹ́nì náà gbé Sharia court tiwọn náà jáde, àwọn oníṣẹ̀ṣe náà gbé tiwọn jáde. Ẹ wò ó, in fact, ẹ jẹ́ àjọ máa bá bọ̀. Ṣùgbọ́n à ń sọ́gbà yẹn àdàgbẹ́nu wá rùn.
Already ibi tí wọ́n ń lọ nìyẹn. So kí àwọn èèyàn Fàyè lẹ̀.
Ìjọba yín dá padà díẹ̀. Ẹ fi wọ́n lẹ̀, hàn ní gbọ́.
Gbogbo ilé. Mo wo fídíò kan tí mànù kan sọ̀rọ̀ lára àwọn bóyá Muslim imam tó wà ní Ọ̀yọ́.
Kí ló dé? Ó ṣe jẹ́yìn nìkan ni.
Ó sọ̀rọ̀ wípé ẹ kì í ṣe Sharia court náà fẹ́ ṣe.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn.
Sharia kìíní kan.
Wọ́n máa gbé gbogbo ẹ̀gbá under Muslim, under Muslim, under Muslim.
Mo mọ̀ wípé irọ́ ni. Tí àwọn people yẹn tó bá ti ibi tó bá ń lọ, wọ́n mọ ibi tó ń lọ.
Of course.
Kọ́nàkọ́nà lọ́ máa gbà wọlé. Wọ́n á sọ lórí ndí, wọ́n á sọ mọ́ àwọn èèyàn lọ́wọ́. Wọ́n á sọ lórí ndí mọ́ àwọn èèyàn lọ́wọ́. Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá establish under the platform of nǹkan tó ń sọ yẹn.
Of course, wọ́n establish Sharia court wọn.
Wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá establish tó ń pè ní Sharia court yẹn gangan. Already ibi tó ń lọ nìyẹn. Already ibi tí wọ́n ń lọ nìyẹn.
Of course, we know.
So kí àwọn èèyàn kọ́ má fààyè ẹlẹ́ o. Àwọn tó wá láti gbogbo vicinity yẹn, àwọn area yẹn, kọ́ má fààyè
Ẹ fi wọ́n lẹ̀, ẹjọ́ fi lẹ̀, àwọn ọmọ wọn rògo, gbogbo wọn rògo.
Wọ́n ṣe máa ń ṣe nìyẹn o. Wọ́n dẹ̀ fẹ́ fi kíní yẹn, wọ́n fẹ́ fi fa ogun wọ ilẹ̀ Yorùbá ni. Torí wọ́n mọ̀ wípé àwọn ọmọ Yorùbá máa react.
Of course.
Wọ́n dẹ̀ fi fa ogun wọ ilẹ̀ Yorùbá ni. So kọ́ má fààyè ẹlẹ̀ rárá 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 rárá. Ohun tí mo rí sí ọ̀rọ̀ yẹn nìyẹn o.
Ṣe gbọ́?
Yorùbá Nation, Yorùbá Nation, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o. Mo kí gbogbo èèyàn, mo dẹ̀ kí tó sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Sharia Ẹ jọ, Sharia court kò yẹ ká allow rẹ̀ ní Yorùbá because kò sí nǹkan tó lè pè wá.
Opinion àwọn èèyàn òun ò mú wá fún wa o. Àbí o.
Because ní báyìí, nígbà bá tún dá lẹ̀ sí báyìí, tó bá tún máa ṣe, wọ́n á gbé Haúsá àbí Fúlàní, wọ́n á fi ṣe head wọn lókè. So nǹkan kan náà kò lè pè rẹ̀, kò lè favour wa.
Nǹkan tá à ń sọ nìyẹn.
So kó tó wá di pé
Ẹ má bínú, nǹkan tá à ń sọ nìyẹn. Wọ́n sá sí under Muslim ni. Wọ́n sá sí under àwọn ọmọ Yorùbá tó jẹ́ original Yorùbá Muslim ni. Náà tó bá dá kíní tó ń sọ yìí lẹ̀, àwọn ẹgbẹ́ Fúlàní wọ́n á fi ṣolórí. Àwọn mùsùlùmí kankan tó ju wọn ò làwọn ò ní mọ̀ pé nǹkan tó ń fẹ́ ṣe nìyẹn. At the end of the day, tó bá ti wá sọ̀ sídìí tán, àwọn mùsùlùmí tó jẹ́ Yorùbá, tó jẹ́ original Yorùbá, wọn ò ní lè ṣe kankan mọ́. A máa wò pé ẹ̀sìn náà ni, ẹ̀sìn náà ni. Míwà ẹ̀sìn kan wọ́n fi ń pa ọmọ Yorùbá lára ni. Ah, ìyà máa jẹ, ìyà máa jẹ gbogbo ẹ̀yin tẹ́ wà ní Ọ̀yọ́ o. Tó máa fi lè dá Sharia court yìí lẹ̀. Ah, ẹ wò ó, ẹ rí ẹgbọ́n ẹ̀ ní lè sọ ẹnu yín gan á ṣe tò because ẹ̀ ní lè ròyìn. Lẹ́yìn kẹ́ ṣe kí ni kẹ́ sọ yí pé ẹ fẹ́ Sharia law ní ilẹ̀ Yorùbá, kò ṣẹlẹ̀ rí, àrírú ẹ̀ rí.
Kí ẹ ti mọ̀ báwọn people yẹn ló ń gbé wá, lọ́ fẹ́ sá sí ọ́ lọ́ ń sọ bẹ́ẹ̀. Wọ́n mọ̀ tẹnu mọ́ pé wọ́n ń sá sí under àwọn Muslim ni, wọ́n ń sá sí under religion ni. Ẹ wo, ẹ máa gbọ́ lọ.
Pé wọ́n ṣe káyọ̀tì jáde síta ká against ẹ̀ pé àfẹ́ ó better ju kan sí tán kí wọ́n á gbọ́n òkè àmọ́ bó ṣe rí ni.
Ẹ àmọ́ bó ṣe ń rí ibi táwọn ọmọ Yorùbá máa ń parí ẹ̀ sí nìyẹn.
Lọ so Ọlọ́run jẹ́ ó bàjẹ́.
Yorùbá nation, Yorùbá nation. Ṣe rí nǹkan tó ń lọ lọ́wọ́ yìí? Àwọn kan ti gbowó lọ́wọ́ wọn o, àwọn kan ti gbowó lọ́wọ́ wọn.
Bá tán.
Ẹ tètè pariwo lé wọn lórí. Tọ́rọ̀ ẹ bá ti lè wọ̀ ọ́, ó máa di wa.
Ṣé ẹ tún ti gbọ́, èèyàn ọmọ Yorùbá tẹ jẹ́ mùsùlùmí, tẹ jẹ́ original Yorùbá, ẹ tún ti gbowó lọ́wọ́ àwọn Fúlàní torí pọ́n fẹ́ gbé sàríà lọ bọ́ta? Ara kan tó ń sọ rèé o. Yorùbá ń para wọn nítorí owó. Yorùbá ń para wọn nítorí pé wọ́n fẹ́ gbé sàríà lọ bọ́ta. Yorùbá ń gbàbẹ̀ tẹ́lẹ̀. Ẹ̀wọ̀n pé ńgbà tó bá wá ṣẹlẹ̀ tán, orí wọn náà ló máa padà dà sí wọn. Wá nílé sọ̀rọ̀, wọn sọ pé ṣèbẹ́ ẹ ti gbowó àbẹ́ ẹ̀ gbowó ni, ẹ ti gbowó ẹ̀mí àwọn ọmọ Yorùbá. Hey! Ìjọ wo la tó fẹ́ ṣe gbogbo eléyìí dà? Ẹ̀yẹ́ bá wa dá padà díẹ̀ sẹ́yìn. Ẹ máa ó máa ṣe o, adéyín má mọ̀ ṣe mí o. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbowó torí pé wọ́n tún fẹ́ gbé sàríà lọ bọ́ta, ẹ ti tàwọn ọmọ yín, ẹ ti tàràn yín, ẹ ti ta gbogbo generation yín. Because bẹ́ẹ̀ dún fín, wọ́n á wá yín lọ nú ihò yàrá. Bẹ́ẹ̀ ṣe fín, wọ́n á wá yín lọ kọ́nà. Kò síbi tẹ́ ẹ máa lọ, á gbé yín lọ sí sàríà court yín, àbí sàríà lọ wọn, àbí sàríà court wọn, wọ́n á gbé yín lọ ọbẹ̀. Bẹ́ẹ̀ ni bó ṣe máa rí nìyẹn. Ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́, Ọlọ́run ní fún wọn ṣe, because lẹ́yìn pé mò ń tẹnu mọ́ pé wọ́n ń sá sí under àwọn mùsùlùmí, òun lè ń gbọ́ pé wọ́n ti ṣe kí ni, wọ́n ti gbowó. Ọlọ́run ṣàánú Nàìjíríà pẹ̀lú bribe, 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 bribe lọ́ fi báyé country yẹn jẹ́.
Yorùbá nation, Yorùbá nation. Ṣe rí nǹkan tó ń lọ lọ́wọ́ yìí? Àwọn kan ti gbowó lọ́wọ́ wọn o, àwọn kan ti gbowó lọ́wọ́ wọn. Ẹ tètè pariwo lé wọn lórí. Tọ́rọ̀ ẹ bá ti lè wọ̀ ọ́, ó máa di wàhálà o. Àwọn kan ti gbowó lọ́wọ́ wọn, ẹ tètè pè wọ́n. Tó bá tẹ̀síwájú bẹ́ẹ̀ yẹn, ó máa dá wàhálà lẹ̀ o. Wọ́n ń dominate lọ nìyẹn o.
Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní tó bá tẹ̀síwájú, wọ́n ń dominate lọ nìyẹn. Gẹ́ngẹ́ngẹ́ tí ń gẹ́ adẹ́dẹ́nulẹ̀ dé, àní ṣe nǹkan kan. Àwa máa wo sùúrù, àní ṣe nǹkan kan. Ẹ́ ṣòwò inú lẹ́gbẹ́ yẹn, wọ́n ti wá láti ọ̀dọ̀ wọn. Àwọn Fúlàní yẹn ti wá, wọ́n ti wá gbé owó fún ẹ̀yin ìmáàmù kọ̀ọ̀kan. Ìgbẹ́jẹ́ ká dáwọn dá sẹ̀rí á lọ ọ̀lẹ́ sọ́dọ̀ àtàwọn tó bá ti ń bú yín, tó bá ti ń bú ẹ̀sìn yín, kẹ́ máa kó wọn sí gbàgà, kẹ́ máa pa wọ́n nípakúpa. Àbẹ́mọ̀ pé nǹkan tó ń ṣe nìyẹn. Ọ̀tọ̀ nìkan tó sọ fún yín, àbí? Ẹ má worry. Everybody, ọ̀run yàbọ̀ ni, kò ń sọ̀rọ̀ ẹnìkan. Everybody ló máa jẹ breakfast lọ́wọ́ tá a wà yìí. Tìmẹ́lẹ̀ mo owó gbà ni, owó tẹ gbà tí ó ràn yín lọ́rùn. Bẹ́ẹ̀ ni, because ìgbà tó bá délé tán nísìn, wọ́n á sọ fún yín pé ṣèbẹ́ ti gbowó, ẹ jẹ́ káwọn ṣe nǹkan táwọn fẹ́ ṣe náà. Àwọn ti fẹ́ gbé sàárì àwọn dẹ̀ ti gbé wá nìyẹn. Ọ̀tọ̀ nìkan tó sọ fún yín, right? Ọ̀tọ̀ nìkan tó máa gbé bọ́tà létà ló máa sọ fún yín pé ṣé ẹ̀rí ní station káwọn kọ sàríà court síbẹ̀ ni, àbí? Ẹ jẹ́ àjọ máa bá bọ̀. Ẹni bá lọ ló bá kú. Ṣe rí gbogbo tó ń ṣe àtò dájọ́ wa lójú? Bóyá àwọn ọmọ Yorùbá tó jórí jìnnà, bóyá wọ́n máa dẹnu lẹ̀, wọ́n máa wò wọ́n ni, kọ́ máa gbé, kọ́ máa ṣe bẹ́ẹ̀. So ó mì pé tọmọ yín bá lọ school, tó bá ti lè bú mùsùlùmí, àwọn Fúlàní wá ṣe kí ni, wọ́n bá yín yanjú ẹ̀, wọ́n lẹ́ẹ̀kọ́, wọ́n bá yín kọ́ lẹ́kọ̀ọ́. Ṣùgbọ́n àwọn ní access láti bú Kírísítẹ́nì o, àwọn ní access láti bú oníṣẹ̀ṣe o, right? Ẹ jẹ́ ká jọ máa wò bẹ́ẹ̀ náà. Tó bá yá, àwọn oníṣẹ̀ṣe náà lọ gbé sàríà court wọn náà lẹ̀. Àwọn Kìrìsìtẹ́nì náà, wọ́n á lọ gbé sàríà court wọn lẹ̀. Nígbà tí wọ́n máa fi máa pa gbogbo yín tọ́lẹ́yẹ kọ̀ọ̀kan, ojú gbogbo yín á là. Ẹ ṣé, ó dàbọ̀.